Ẹ mọ̀ pé àkọ́ èdè àwa yìí kàn ẹ mọ̀ pé àwa yìí ṣe bí àwọn tí kà máa sọ̀sọ̀kúsọ yẹn tí ó kàn ìfa gbogbo yẹn yọ àbí irun gba ṣòkòtò láfi decide sunna yẹn mọ̀ pé bá ń kọ́ ara àlámọ̀ sunna ni, but ẹ mọ̀ pé àkọ́ èdè la kọ́kọ́ sọ, a sì build àlámọ̀ ajma alayhi ahli sunna. So ẹ̀yin náà sì mọ̀ pé kí lẹ̀ ń sọ nípa pé Ọlọ́run ọba fi sàmà, kí lẹ̀ ń sọ nípa rẹ̀. Ẹ̀wọ̀n pé masala wa náà nù àwọn masáìlì tá a mọ̀ pé kíní yóò fásílà ní bayna ahli sunnati wa ghayrihim, fásílà ni. Èyí tí ò jẹ́ kí á fún yín lẹ́ excuse kò ju wípé ẹ̀rí rẹ̀ ti pọ̀ jù, kò sí takò. Ẹ̀rí rẹ̀ ti pọ̀ jù, kò sí tíyàn lè sọ pé àmì tún máa ń fi sàmì gbogbo tó bọ̀ bá fẹ́ máa tú máa ń fi làárídì náà yẹ kó wà ká ní gbogbo tó bá fẹ́ máa tú àmì tún máa ń fi làárídì ó yẹ kó náà wà. Kì í ṣe pé màáyà ìlmíyà nìkan tí ó ní tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó ní ihtimal lè àlọ́mọ́ wa máa ń fi sàmà clear bí máa ń fi làárídì náà yẹ ká wà. Nígbà tá sì ní kánàbí wá gba ìrun, ó yẹ kó gbẹ́ ilẹ̀ ni. Kò ní ìgbé àwọn lọ tó bá yẹn tánàbí wá lọ Isra al-Mi'raj. Ẹ̀yin náà sì mọ̀ pé tẹ́ ẹ bá ti lè gba àdísà al-Isra wal-Mi'raj, problem ẹ̀ wá takò sẹ́rí pé bídíà wà ní. Ẹ wá pé tá a bá ti lè gbélé ẹ̀rí tán, kí ló dé? Ìfẹ́ inú yín kọ́ la fi ń ṣẹ̀sìn. Ìfẹ́ inú yín kọ́, ẹ ti mọ̀ pé àgbọ̀dọ̀ gbélé pé ẹ sọmọlá kọ́ sọmọlẹ́kì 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 ah èyí gbọ́dọ̀ gbélé ẹ wá takò, ẹ wá ti takò ti tán, ẹ bọ́ta náà nù. Kì í tún wá sí ìdùnnú tiwa pé ẹ bọ́ta. Àtún wá ní ara àfẹ́ pọ̀ wà lìjẹ́ náà ni ẹ mọ̀ bọ̀. Àmọ́ àlè gbà kẹ́ dàrú báwọn tó ti gbọ́ ayé lójú o. Nítorí bá ti mú yín tẹ̀ ní tẹ̀lé tí hadith sọ, tẹ̀ ní hadith yìí bóyá àhádù ni pẹ̀lú sọkúsọ báwọn. Àhádù ni. Èmi tí mi jẹ́ ọmọ kí ó kékeré, mo lè ka àhádù 10 fún yín tẹ̀ fi ń ṣe Islam, tẹ̀ lè yọpọ̀, tẹ̀ bá yọpọ̀ problem. Hadith àhádù. Hadith Abu Bushir. Àhádù ni. Kò sí tẹ́sí sí. Àhádù ni. Gbọ́n tẹ́sí bí Islam ní lérò jù bá lọ. Kódà tí máa sọ̀rọ̀ àwọn masáìlù kan fil jumu'a nípa sọ̀látùl jumu'a, ẹ bá padà gbọ́ pé àdísì àhádù ni pé àhádù lẹ́bí kí jumu'a. Àhádù. Tábà tún wá fẹ́ tú lórí mùtàwátìrù tẹ́yìn tún ń tú, kò tiẹ̀ sáàdìsí mùtàwátìrù. Tẹ́ bá tún fẹ́ tú lórí tàwátù, ó ní mú fífẹ́ Ọlọ́run bó kẹwàá, Ọlọ́run jẹ́ kí kéwọ́ ọmọ tẹ̀síwájú débẹ̀. Dandan ni ká discuss mas'ala wọn mas'alatan ba'da mas'alatin. So ẹ̀rí tẹ́ bá sì sọ kà ní pípamọ́ àpò ẹ̀rí yín wa, ẹ̀rí yín rè, àmọ́ kò sí ẹ̀rí o, sẹ́ẹ̀rí báyọ̀. Nígbà míì sihhatul adilla, ẹ̀rí fẹsẹ̀ rinlẹ̀, lakin ẹ́ má butlani al-istidlal bi, kò sí fi sẹ̀rí mi tẹ́fẹ́ mọ́ lọ, kò sí fi sẹ̀rí. Nígbà míì du'aful adilla ilé ló pọ̀ jù, wọ́n gbára lé tí ó tiẹ̀ fara kan, tí ó tiẹ̀ lẹ́rìí pàápàá.